الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، الملك الحق المبين، المستعان الكريم، خلق السماوات والأرض وما بينهما بالحق، تعالى الله عما يشركون. Ọpẹ́ ni fún Ọlọ́run, ẹ̀yìn ni fún ọba dẹ́dà, ògo ni fún Ọlọ́run, ọba tí ó dá gbogbo ohunkóhun, ó sì fètò sínú ohun tó dá. Ọba tí ò lórogún lọ́lọ́run, kò sí lọ́bà kan. Lẹ́yìn tí ó dá baba ńlá wa Ádámà aleyhisselam nínú ẹrọ̀fọ̀, tó sì dá ìyàwó rẹ̀ Hawa látara rẹ̀, ó wá ń dá àwa ẹ̀dá tó kù látara akọ àtabo, yàtọ̀ sí Ruhullah Ànábì wa Isa alayhi salam. Ọpẹ́ ni fún ọba yìí, ọ̀dọ̀ ẹ̀ náà ni àwa ràn lọ́wọ́ sí lórí gbogbo ohunkóhun. Òun ni ọba tí mo wá ní olùfinimọ̀nà. Dàpọ̀ Ọlọ́run orí ọ̀nà mọ̀ tá a wà yìí, mọ̀jà padà ṣìnà láéláé. Báyìí náà ni mo wá tútúbà àṣìṣe àmọ̀ṣe léyìí tó pamọ́ àtèyí tó hàn nínú ohun tí à ń ṣe ní ohun tí ò dá. Lọ́hùn abẹ́ ọ́ mọ́ṣẹ́ ìgbà tuntun bá wa o. Ọlọ́run rẹ ni mo wá ní olùṣọ́, abẹ́ ìdáàbòbò rẹ ni mo sá sí níbi aburú ẹ̀mí àti aburú tí ń bẹ nínú iṣẹ́ tí ọmọ ènìyàn ń ṣe. Mo tọrọ kẹ́rẹ ìgẹ̀rẹ́ fún Ànábì wa Muhammad, ànábì kẹ́yìn fún gbogbo àgbáńláyé. Kò ajá ànábì kẹ́yìn nìkan, rahmatan lil alamin, ìkẹ́ni Ànábì wa Muhammad jẹ́ fún gbogbo àgbáńláyé. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ tí a tọrọ fánábì, a tọrọ rẹ̀ fáwọn aráalé ẹ̀, a tọrọ rẹ̀ fún gbogbo àwọn sàábé, a tọrọ rẹ̀ fún gbogbo ẹni bá rìn lórí ìlànà tí ànábì fi kalẹ̀ fún aláyé tí a fi ráyé lò nírọ̀rùn láti ní sàbámọ̀ níjọ́ ẹ̀san. Ọlọ́run bánabí bá wẹ̀yìn níjọ́ ẹ̀san, Ọlọ́run jẹ́ orí ẹ̀mí jẹ́ orí ẹ̀yìn náà. Ẹ̀yin ọmọ ìyá tí a máa ń jọ pàdé lórí Sunna TV Yorùbá, àtúndé lónìí o pẹ̀lú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tí ń bẹ nínú tírà Sahih Imam Muslim. Àmọ́ kémi àtẹ̀yìn ká tó rán létí àdísì méjì tí mo mú wá nínú tírà yìí, ó yá kíra wa.
Pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ yan Sunna TV Yorùbá láàyò láti lè máa gbọ́rọ̀ Ọlọ́run, láti lè máa gbálàyé ní wẹ́wẹ́ nínú tí Sunna ṣàlàyé rẹ̀ nínú Al-Qur'an. Báwo lànábì ṣe lo ayé ẹ̀, kí làwọn ẹ̀kọ́ tánàbí fún wa tá a fi ráyè lò nírọ̀rùn, tá a sì fi rójú rẹ Ọlọ́run. Ó yẹ kí á kí yín. Mi ò á ní jẹ́ kó kù yìí kó lọ ọ̀tún kó lọ òsì inú síréètì tí màá gbà lọ òun látara oko tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí jù. Ẹ̀yin ọmọ ìyá, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àdìsí tòní, àsọlẹ̀ ànábì wa Muhammad tòní nínú tírà Sahih Imam Muslim, méjì nìkan ni mo ní amẹnubà. Àkọlé àdìsí méjèèjì òun náà ni birrul walidayn, ní máa ṣe dáadáa fún àwọn òbí. Nígbà tí mo ṣàkọlé yìí, wọ́n wòra rẹ pé alhamdulilayi, mò ń ṣe dáadáa fún ìyá mi, mò ń ṣe dáadáa fún bàbá mi, mi ni mò ń fún wọn lówó, mò ń tọ́jú wọn, mo wà pẹ̀lú wọn, mò ń raṣọ fún wọn, mò ń fún wọn jẹ, mò ń fún wọn mu, mo kọ́lé, mo fi wọ́n sí. Alhamdulilayi, dáadáa nìyẹn náà. Àmọ́ ó kù dáadáa kan tọ́pọ̀lọpọ̀ yìí ṣe tó sì ju gbogbo èyí tí mo sọ yìí lọ. Kí ni mo wí? Ó kù dáadáa kan tó ju èyí tí mo sọ yìí lọ tọ́pọ̀lọpọ̀ yìí ṣe, mo sì lọ lórí dáadáa tó yẹ kí ẹ̀yin ṣe fáwọn òbí. Kí n tó mẹ́nuba dáadáa yìí, ẹ jẹ́ kí n ka àdìsí méjèèjì kí ẹ gbọ́. Alákọ̀ọ́kọ́, nọ́mbà àdìsí alákọ̀ọ́kọ́ òun ni 2549, 2549, ìnọ́mbà àdìsí tàkọ́kọ́. Nọ́mbà àdìsí ẹlẹ́kejì òun ni àdìsí 2549, 2551. Àkọ́kọ́ yẹn òun ni 2549, 2549. Ẹlẹ́kejì ní 2551. Àdìsí àkọ́kọ́ sọ báyìí pé hadathana Abubakar bun Abi Shayba wa Zuhair bun Harb qala hadathana Waqi' an Sufyan an Habib wa hadathana Muhammad bin Musanna hadathana Yahya yani ibn Sa'id al-Qattan an Sufyan wa Shu'ba qala hadathana Habib عن أبي العباس عن عبد الله بن عمرو قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم يستأذنه في الجهاد فقال أحي والداك؟ قال نعم. قال صلى الله عليه وسلم ففيهما فجاهد. Àdìsí ẹlẹ́kejì, حدثنا شيبان بن فروخ حدثنا أبو عوانة عن سهيل عن أبيه عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال رغم أنف ثم رغم أنف ثم رغم أنف. قيل من يا رسول الله؟ قال من أدرك أبويه عند الكبر أحدهما أو كليهما فلم يدخل الجنة صلى الله عليه وسلم.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, àdìsí alákọ̀ọ́kọ́, ẹni tí ó gba àdìsí yẹn wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, ó ní Abdullahi ibn Amr, kọ́lọ̀n kí ó yọ́nú sí i. Ó ní njọ́ kan, arákùnrin kan wá bá Ànábì wa Muhammad nígbà táwọn wà papọ̀ pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run. Kí arákùnrin yìí torí ẹ̀ wá lọ Ànábì wa Muhammad? Yasta'dhinuhu fil jihad. Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ohun tó gbé mi wá yìí ni pé mo gbọ́ ọlá tí ń bẹ fún jihad, ìjagun sójú ọ̀nà Ọlọ́run. Mo sì mọ̀ yí pé nínú iṣẹ́ olóore ni, bẹ́ẹ̀ bá gbabẹ̀ kú, tààrà ni ó fi wọ àlìjánà. Èmi náà fẹ́ lọ jihad, mo fẹ́ lọ jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú àníyàn tó dáa nítorí ìtọ́lọ́run. Ànábì ní ṣe ohun tó fẹ́ nìyẹn? Ó ní bẹ́ẹ̀ ni, mo sì fẹ́ ṣe nítorí ìtọ́lọ́run ni. Ẹ bí mi, kí lànábì wí fún? Ànábì ò sọ fún kó ti yá irú àwọn táwọn wà ní o ilé ìfẹ́ lọ jihad nítorí ìtọ́lọ́run. Ànábì béèrè lọ́wọ́ rẹ̀ pé ahayyun walidak, wí fún mi, jáwọn òbí rẹ méjèèjì wọ́n wà láyé bí àbí wọ́n ti kú? Ó ní náà, bẹ́ẹ̀ ni ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, méjì wà láyé. Ànábì bá wí farakùnrin pé fàfihìmá fàjáhid, jihad tó fẹ́ ṣe yẹn, máa ṣe látara àwọn méjèèjì. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ń tẹ̀yìn ń rò ni pé àṣà ni kẹ́yìn tọ́jú òbí méjèèjì. Àṣà kọ́ o, ẹ̀sìn ni o, kì í ṣàṣà, ẹ̀sìn ni tọ́lọ́hun pa láṣẹ nínú Alukur'ani láwọn àyè tó pọ̀. Bó o bá ti wá rí àwọn àyá Kùránì àbọ̀ ọ̀rẹ́ tí àwọn àyá Kùránì tó sọ nípa mímọ̀ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì àbí fún àwọn òbí méjèèjì, látara àdìsí yìí àbẹ́sì tánàbí wa Muhammad fún sábẹ́ yìí sallallahu alayhi wa sallam, tánàbí yìí sọ fún pé fàfihìmá fàjáhid, jihad tó fẹ́ ṣe yẹn, máa ṣe látara àwọn méjèèjì. Àṣé jihad ní kẹ́yìn máa ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì? Bẹ́ẹ̀ ni jihad ni. Ẹ̀yẹn ń ṣe Ọlọ́run, nígbà tó lọ́n pàṣẹ sí ohun tó jẹ́ nọ́mbà 1 fólùgbàgbọ́ òdodo láyé, èyí tọ́lọ́run fi tẹ̀lé máa ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì ni. Wa qada rabbuka alla ta'budu illa iyyah. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run ní Suratul Isra. Ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba tó dá yín. Pàtó lọ́run sọ yẹn bù ṣe ń pòun pa láṣẹ ni. Ohun tó tẹ̀lé ni wabil walidayni ihsana, ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àní ń ṣe dáadáa pẹ̀lú àwọn òbí kì í ṣọ̀rọ̀ ẹnu lásán, kì í ṣe ohun tá a fi ń najú, kì í ṣe ohun tá a ṣe bó ti wù wá. Ẹ̀sìn ni, àṣẹ ni, jihadu ni, ọ̀nà àti wàlìjánà ni. Kì í ṣe ohun tá a kọ lórí lásán. Ẹ̀yin gbọ́dọ̀ mọ̀ ní pàtàkì gẹ́gẹ́ bíi pé a gbọ́dọ̀ mọ́ ìjọsìn fọlọ́run náà ṣe jẹ́ pàtàkì. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ohun tó dáa tó kárẹ́ nìyàn nígbà tí àwọn kèfèrí, àwọn ọ̀tá Islam tí wọ́n ń dààmú àwọn mùsùlùmí, tí wọ́n ń gbógun tàwọn mùsùlùmí, kárẹ́ ni tó ṣe pé òun rẹ́dì Láti lè lọ ja ogun fi fún Ìsìláàmù lálàáfíà, fi fún ìrọ̀rùn fáwọn mùsùlùmí, fi jẹ́ káwọn mùsùlùmí ó rẹ́sìn wọn ṣe nírọ̀rùn, káwọn mùsùlùmí ó lè rí ibi gbà, kí wọ́n lè rọ́nà tọ̀, kí wọ́n lè rí bá ti ṣe, kí nǹkan má dààmú wọn nínú ọkàn, nínú ìjọ́lọ́hun wọn, kárẹ́ni tó dúró pé ìyẹn lèmi fẹ́ ṣe. Kánàbí a ní mo ti gbọ́ ohun tó wí, àníṣe àwọn òbí rẹ méjèèjì wà láyé? Ó ní bẹ́ẹ̀ ni. Fàfihìmá fàjáhìd, jihadu tó fẹ́ ṣe yẹn, ara wọn ni o ti máa ṣe. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ìmọ̀ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí méjèèjì yìí. Ẹ má rò yí pé nọ́mbà tẹ́ ẹ bá fẹ́ ni nọ́mbà túláàsì ni, bí ọ̀rọ̀ àwọn ẹnìkan. Kùránì ló pa láṣẹ. Wọ́n wá wò ó tó fi mọ̀ pé jihad gidi ní. Kùránì náà ò sọ̀rọ̀ rẹ̀ kó kàn mẹ́nu kó mbẹ̀ lásán. Nígbà tó tán pé ẹjọ́ sì fún mi, ẹ ṣe dàpọ̀ láwọn òbí yín, Kùránì ò lọ pẹ́. Nínú àyà kan yìí kan, àyà kan náà ló ti wá sọ fún ọ yìí pé ó wá rọrùn o, ọkàn nu wọn àbáwọn méjèèjì bí wọn bá dàgbà sí ọlọ́dọ̀, wà ìmà yabuluganna indaka kibar indaka lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ Kùránì ṣe máa ń sọ̀rọ̀ rẹ̀ tí kù síbi kan nìyẹn. Táwọn méjì bá dàgbà sí wọn lọ́wọ́ sọ́dọ̀ rẹ̀ níbi tó wà, wà ìmà yabuluganna indaka kibar, ogbó náà dé tí wọ́n sì wà pẹ̀lú rẹ̀. Ọ̀kan nínú wọn ni àwọn báwọn méjèèjì ó rí i pé ìwà wọn ń bẹ̀rẹ̀ sí máa yàtọ̀. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ tí wọ́n ń gbọ́, ó mọ̀ sọ lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Ohun tó ń sọ tí ò ju gbọ̀npá kan sí wọn tẹ́lẹ̀, ó mọ̀ kígbe fi sọ kí wọ́n lè gbọ́. Ohun tí wọ́n ti ń jẹ tẹ́lẹ̀ nírọ̀rùn, wọ́n lè láwọn àwọn ò fẹ́ jẹ. Wọ́n lè máa sọ fún wọn pé ohun tí wọ́n ń sọ pé pupa yẹn dúdú ni. Tágbà bá dé, tágbà bá bẹ̀rẹ̀ sí ṣe wọ́n, ṣọ́ra rẹ̀ níbẹ̀ yẹn. Kùránì ní sọ̀rọ̀ ibi kọ́. Fala takul lahuma uff, má ṣe ṣíọ̀ sí wọn, má ṣe ṣíọ̀ sí wọn. Àyìnmọ́yé ṣíọ̀ tọmọ ò ní ṣe fún ìyá rẹ̀, tọmọ ò ní ṣe fún bàbá rẹ̀. Ṣíọ̀ yìí dandan kọ́ ni kó jáde lórí ahọ́n rẹ̀. Gbogbo ṣe sí i pé wàhálà wọn tiẹ̀ pọ̀, kí ló tiẹ̀ dé, ṣáyì tí wọn nìkan ni mo wá ni, ó ti mọ̀ ti ṣe mí o, kí ni mo tún fẹ́ ṣe tí mo fẹ́ sọ̀rọ̀ àmì dowó ni fún wọn. Gbólóhùn ṣíọ̀ ni, ṣe sí ṣíọ̀ lẹ́ ń ṣe, ó sì gbọ́dọ̀ dánrú ẹ̀ wò torí kìlọ̀ ni látọ̀dọ̀ Ọlọ́run. Níbẹ̀ yẹn ló ti mọ̀ pé jihadu ni. Káfúnni jẹ, káfúnni mu, dáadáa lèyẹn náà. Àmọ́ nígbà tí ogbó bá dé, o gbọ́dọ̀ lákìyèsí ra rẹ, iṣẹ́ jihadu fẹ́ bẹ̀rẹ̀ tó o fẹ́ tara wọn wà lìjánà. Lákìyèsí ra rẹ o, wọ́n jágbe lé wọn lórí, wọ́n sì máa ṣe nǹkan gbé. Wọ́n kanra mọ́ wọn, wọ́n sì máa ṣe ohun tó fi kanra mọ́ wọn. Wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n sì máa ṣe nǹkan tó ọ lè fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ìwọ ti mọ̀ yìí pé inú jihad lòún wà. Gbogbo kólọ̀ tó bá wù kó wá rọ tó ti gbádìí sí yíyé Látara àṣẹ tọ́lọ̀ ń pa nínú Al-Qur'an, ìrẹ́ ló ní ṣe síyọ̀ sí ìyá rẹ̀. Ẹ̀yin tòní, ẹ ti sọ yá yín dàjẹ́, ká mọ̀ wá gbólóhùn míì sáyé síbẹ̀ torí gbólóhùn tẹ́ ń pè wọ́n nìyẹn. Sáà tó yíwọ́ díẹ̀ báyìí, wọ́n ti sọ fún yín pé ìyá yín ní í ṣe yín. Wọ́n tún pè yín sákìyèsí pé ṣé o rí pé tó bá sọ̀rọ̀ àbí tó bá wọlé báyìí ìyá náà ń ṣe. Ah, àlìjẹ́nà yín lẹ́fi ń ṣeré o. Ìwọ kọ́, wọn náà ti gbé ìyá rẹ sọ́nà tó jìn. Àti Kùránì fẹ́ sọ tó gbọ́dọ̀ sí ìmọ̀ yabuluganna indaka lọ́dọ̀ rẹ. Gbàtí wọn bá dàgbà sí ọ lọ́dọ̀, gbàtí wọn wà ń kékeré ìyá ò fẹ́ fi wọ́n lẹ̀ lọ́bì kan. Gbàtí wọn wá dàgbà nísìnyí, táwọn ìyá yìí tágbà tí wọ́n ti fẹ́ máa sọ wọ́n dọmọdé, gbà ẹni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí i pé kó gbé ìyá rẹ sọ́nà jíjìn torí ọ̀rọ̀ ìyá náà, ọ̀rọ̀ bàbá náà, je ne comprends pas. Ẹ ṣàánú ra yín lẹ́yìn tẹ́ wà lérí ọwọ́ bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ bá ṣe eré bẹ̀ ẹ̀yin lẹ́ní. Kò sábòjútó àwọn òbí gidi gan o. Ọlọ́run kó ṣàánú yín. Tẹ́ bá fẹ́ máa gbọ́ ìlù táwọn ará bí ń lù tó jẹ́jẹ́ wọn lè fẹ́ máa jó àwọn ọ̀tá Islam, ẹ jẹ̀bi láyé, ẹ sì ṣàbámọ̀ níjọ́ ẹ̀san. Torí gbogbo táwọn ń pè ní dáadáa, àwọn tí wàá mújọ́ fún pé fête des pères, fête des mères, ọdún ìyá àtọdún bàbá, ọjọ́ yẹn ni wọ́n fẹ́ gbé fleur, wọ́n fẹ́ gbé bòǹbò, wọ́n fẹ́ gbé lọ fún ìyá wọn. Inú ìyá pápá ó máa dùn, ìyá pápá ò kọ́ wọn sórí kí wọ́n dá Ọlọ́run ọba mọ̀, kí wọ́n sì máa ń pàṣẹ ní látọ̀dọ̀ Ọlọ́run. Ọjọ́ yẹn ni wọ́n fẹ́ ra gàtó lọ fún ìyá àbí bàbá, ọjọ́ yẹn ni wọ́n fẹ́ ra aṣọ ni wọ́n fẹ́ gbé fún ìyá. Ọ̀rọ̀ òbí méjèèjì kọjá àwọn tá à ń mújọ fún pé ìjọ òun níjọ́ ọdún àbọ̀ ọdún àwọn bàbá àbọ̀dún àwọn ìyá. Gbogbo yín náà ẹ wá ń sọnù sáàrin òdodo yẹn, ẹ kò jẹ́ kí ẹ mọ̀ ń pẹ́ sí ni. Ìyẹn lẹ́nu mi fi ń kọ́ ọmọ ní pè lọ́làjú. Yóò sọ wọn pé ó tẹ̀ mọ́ ń pé òní ni fête des pères. Ẹ̀rí Ọlọ́run kò ṣàánú. Àwọn tó gbé àṣà yẹn wá tẹ́yìn rò ń pàṣà gidi ni. Bóbi bá dàgbà sọ́dọ̀ tiwọn, wọ́n gbé lọ maison de la retraite àbí báwo ni wọ́n ti máa ń pè ilé kan àtàǹkà àwọn arúgbó lọ, ibẹ̀ ni wọ́n wà. Wọ́n gba àwọn èèyàn tí wọ́n máa tọ́jú wọn bẹ̀. Ọmọ wà nílé nítorí kò lè ṣe wàhálà lẹ́yìn ìyá, kò lè ṣe wàhálà lẹ́yìn bàbá. Tí bàbá bá tọ̀, ẹlòmíì ni ó tà ń bà fún. Tẹ́yìn bá ń dùn ya, ẹlòmíì ni ó wọ́ ẹ̀yìn fún ya. Wọ́n ti gbà wọn síbẹ̀ ni wọ́n ń sanwó fún. Lẹ́yìn rò wípé bẹ́yà dáadáa kan ni. Ẹ̀bàjẹ́ ni o, ẹ̀bàjẹ́ ni. Ọ̀rọ̀ òbí méjèèjì ó kọjá bẹ́ẹ̀ tí ń ṣe yẹn. Àkíyèsí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fẹ́ jẹ́ kó yé mi kó sì yé wọn náà nu tí ń sọ fárákùnrin yẹn. Táwọn òbí rẹ méjèèjì wà láyé, lọ mójútó wọn. Jihad tó fẹ́ lọ ṣe yẹn, má ṣe jihad lára wọn. Èmi gbà wípé kò rọrùn, Ànábì fi pè ní jihad nítorí ohun tó fẹ́ ó rí ńgbà tágbà bá dé.
Ohun tí wọn náà ń ṣe fún wọn nígbà náà lọ́hùn, àwọn náà ò fẹ́, àmọ́ wọ́n gbà mọ́ra. Ẹ má jẹ́ kí ẹ gbàgbéra o, ẹ má gbàgbéra. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́wọ́ ṣíọ̀ fún ya yín, ṣíọ̀ fún bàbá yín, ẹ ṣàtúnṣe ibẹ̀ yẹn, kọ́lọ́n kó fọ̀nà mọ́ yín jù báyìí lọ. Kí á ní dáadáa tí mo sọ tẹ́lẹ̀ ipe ó ju gbogbo yìí tẹ̀ ń ṣe yìí lọ, ẹ̀ ń fi ayín jẹ, ẹ̀ ń raṣọ fún, ẹ kọ́lé ẹgbẹ́ sí, màá ṣàlàyé yẹn nísìnyí, ẹ máa tẹ̀lé mi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ rí, mo kọ́ kí n kú oríire lẹ́yìn tí ẹ̀ ń gbìyànjú ẹ̀gbin ìyá, ẹ̀gbin bàbá, ẹ̀ ń gbà mọ́ra, ẹ̀ ń láfaradà sí, ẹ̀ ń jágbe lé wọn lórí. Mo kí yín. Àmọ́ dáadáa kan tó ju ìyẹn lọ. Dáadáa yìí, ẹ jẹ́ kí èmi àtẹ̀yìn ká padà sẹ́yìn, ká lọ mọ̀ yìí pé òun ló lórí dáadáa. Ẹ dákun, àwọn òbí méjèèjì tó bí yín, ẹ̀yin kọ́ lẹ ṣẹ̀ṣà wọn ibi kó jáwọn ní òbí yín rárá. Ó súnmọ́ kó jẹ́ pé ìyá rẹ, bàbá rẹ, kèfèrí ni wọ́n. Nígbà tí wọ́n dàgbà, ó lè jẹ́ lára òdodo tọ́lọ́run dá sáyé tẹ́lẹ̀bí máa ń wò, yóò rò pé àá kò gbọ́dọ̀ jẹ́ òòṣà láàmú sìn, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀dá kan láàmú sìn, Ọlọ́run kan gbọ́dọ̀ jọba tó dá ayé. Àbí nídìí kan sí kejì ṣá, wọ́n ríra rẹ ní mùsùlùmí, alhamdulillah. Ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì fún ọ tí ń jẹ́ dáadáa tó fẹ́ ṣe fáwọn òbí yìí ni pé báwo ni Islam ṣe yá wọn náà. Kò sí dáadáa tó jù yẹn lọ. Bẹ́ẹ̀ ni, kò sí dáadáa tó jù èyí tí mo wí yìí lọ. Àmọ́ ǹjẹ́ yìí mọ̀ bẹ́ẹ̀? Ẹlòmíì ti dàgúnlá bẹ́ẹ̀ kọ́. Kọ́dà gbà tí Kùránì ń pàṣẹ sí mímọ́ ṣe dáadáa, kẹ́dà kó ṣọ́ ẹ̀mí ra rẹ̀ nínú iná, kó sì ṣọ́ ẹ̀mí àwọn aráalé rẹ̀ nínú iná, nínú àyà Suratu Tahrim pé ya ayyuhal ladhina amanu qu anfusakum, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ ṣọ́ ẹ̀mí ra yín, wa ahlikum nara, kó níbi iná àti ẹ̀mí àwọn aráalé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín àgbọ́yé tẹ́ máa ń gbọ́ látara àyà yìí, nígbà tí ní àwọn aráalé, ẹlòmíì ọmọ àtìyàwó ló bá tán, ó gbọ́ tó máa yà yìí dáadáa ni. Àwọn òbí rẹ méjèèjì wọn iṣẹ́ aráalé rẹ ni. Lóò ti fẹ́ kó o wọná, àwọn òbí rẹ mọ̀ lákọ́kọ́ kó tó mọ̀ gbìyànjú báwo làwọn náà ò ní ṣe wọná. Wọ́n ti di mùsùlùmí, alhamdulillah, wọ́n fi wọ́n lẹ̀. Gbogbo ohun tó lè fi ṣe lọ́rọ̀, níwà, lẹ́tàn, gbìyànjú rẹ̀ lára wọn kí wọ́n lè mọ̀ yí pé kò sọ́ba míì tó yẹ kẹ́dà ọjọ́ sì fún illallah, àfọ̀bà dẹ́dà. Bẹ́ẹ̀ ni ìdílé kèfèrí ni wọ́n ti bí wọn, bẹ́ẹ̀ ni ìdílé ẹlẹ́bọ ni wọ́n ti bí wọn, ibẹ̀ ni wọ́n ti ṣẹ̀.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ta ni bàbá rẹ̀, ta ni ìyá rẹ̀? Òbí àwọn sàábé ta ni wọ́n? Kò gbọ́dọ̀ yàwó lẹ́nu. Bó bá fi ọ̀rọ̀ wọn dágunlá, ò tí ṣe dáadáa fún wọn o, ò tí ṣe dáadáa fún wọn. Ó yẹ kí bí wọ́n ṣe ń dunnú sí ìjẹ́ mùsùlùmí rẹ pọ̀ ọmọ náà, bẹ́ẹ̀ ni kò mọ banújẹ́ lórí àwọn òbí rẹ tí wọ́n yìí ṣe mùsùlùmí. Bó o bá ti wá ń banújẹ́ yìí, ó yẹ kó o létò, kó o plánìrì rẹ̀ pé báwo ní ṣe ṣe, ibo ní gbà, ọ̀nà onítọ̀, irú ọ̀rọ̀ ni mo lè sọ, ìgbésẹ̀ wo ni mo lè gbé táwọn òbí tèmi méjèèjì táwọn náà tí wọ́n padà di mùsùlùmí bí èmi. Àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí yẹn, jàmá, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí náà ń kọ́ lónìí. Nínú àwọn òbí, òbí rẹ̀ bá mutí, ìwọ kọ́ ló yàn ń pé kójú òbí rẹ̀. Bẹ́ẹ̀ òbí lè máa ṣe ṣìnà, òbí lè máa purọ́, òbí lè máa ta tẹ́tẹ́, òbí lè jẹ́sẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, ìyẹn ló tiẹ̀ pọ̀ jù. Kódà tóbi míì náà fi dẹlẹ́bọ lónìí níbi kó lè dá àfọmọ ni. Gbàtà rẹ̀ dé bí ká mọ dùn káàkiri, ká mọ wá ohun tí ò sọnù. Ara ọmọ mi ni, ara ọmọ mi ni, ẹ bá mi wò, àwọn táwọn náà sọ fún ìgbẹ́ lágbájá báyìí ní í ṣe. Ìjẹ́ mùsùlùmí ti bàjẹ́ lára òbí nítorí ta ni? Nítorí ìwọ tó di mùsùlùmí lónìí. Iṣẹ́ wo wọ́ fẹ́ ṣe látara àwọn òbí yìí láti lè fi dá wọn padà? Alhamdulilayi, lónìí súnà ti yé wọ, lóòfin ráyè máa wòwò kú wò táwọn tọ̀hún wò ló jẹ́ súnà kíní tẹlifíṣàn súnà Yorùbá tèmi àtẹ̀yìn tá a jọ ń wò yìí, wọn ìwọ máa ń gbọ́, wọn ìwọ ń fọkàn sí òdodo tí wọ́n ń sọ ń bẹ̀, súnà ìwọ gbá mú tí ó sì tí yóò bí súnà òtí olè ń kọ́ káàkiri. Bó ṣe gba gbólóhùn yẹn lẹ́nu bàbá rẹ̀, bó ṣe jẹ́ kí ìyá rẹ̀ kí súnà ó yé, ó ti dọ̀rọ̀ yẹn fún wọn náà. Ó wà létò sí, ó lẹ́kọ̀ọ́ sí. Nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ ṣe dáadáa fún wọn. Olórí dáadáa tí mò ń wí tẹ́lẹ̀, ibẹ̀ ni mo dé yẹn. Bó o bá tí ì rí ṣe kí súnà ó yé ìyá rẹ̀, kó yé bàbá rẹ̀, àṣé ò tí ì rí dáadáa kan ṣe fún wọn. Òun fún wa lówó lóòótọ́, òun fún wa lóúnjẹ nítòótọ́, àmọ́ bí wọn bá tí wá dọ́lọ́hun ọba mọ̀ bó ṣe tọ́ àti bó ti yẹ, tí wọn bá tí mọ̀ ń pé ọ̀nà tánàbí fi kalẹ̀ orí ẹ̀ ló yẹ kí gbogbo mùsùlùmí ó tọ̀, tí ò ní fi ṣàbámọ̀ níjọ́ ẹ̀san, tí ó fi mọ́ wà nú ẹni tánàbí ó sì pẹ̀, ó tí ì rí dáadáa kan ṣe fún wọn o. Torí oúnjẹ tó ń fún wọn, wọ́n gbọ̀nsẹ̀, oúnjẹ yóò lọ, wọ́n tọ̀ ọmọ tọ̀. Àmọ́ báwo ni wọ́n ṣe bá Ọlọ́run ọba bó ṣe tọ́ àti bó ti yẹ? Ìyẹn ni ronú Ànábì Ibrahim alayhi salam. Má gbàgbé Ànábì Ibrahim nínú Al-Qur'an, ìrònú rẹ̀ nìyẹn. Nígbà tí ó dá Ọlọ́run ọba mọ̀ nínú ra rẹ̀, tọ́lọ́run ọba fi bó ṣe jẹ́ fi hàn án, tó mọ̀ pé ọba adẹ́dá yìí náà lọ́ba tó yẹ kẹ́yìn jọ́sìn fún. Ó ronú sáwọn bàbá rẹ̀, ìyá rẹ̀, ìdílé rẹ̀. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ní suratu Maryam, ó ní wadhkur fil kitabi Ibrahim, rántí ọ̀rọ̀ Ànábì Ibrahim bàbá wa mùsùlùmí, innahu kana siddiqan nabiyya, olódodo mà ní, ànábì sí ni. Idh qala li abihi ya abati lima ta'budu ma la yasma'u wa la yubsir wa la yughni anka shay'a. Ìrẹ́ bàbá mi, ń sọ báyìí, ìrẹ́ bàbá mi, àbò ló ṣe jẹ́ ohun tó ṣe pé tó o bá pè é kò gbọ́, òun lè wá rí pé o fẹ́ jọ́sìn fún.
Kò ríran, bó bá gbọ́ sókè báyìí kò fẹ́ gba lójú, kò lè yẹ orí sọ́tún, kò lè yẹ orí sọ́tún, kò lè yẹ orí sósì. Bó bá nídìí owó, kò lówó tó lè fún ẹ. Gbogbo bá ń bọ̀, kò lè gbà ẹ́ là. Wọ́n á jẹ́ òun lù ọ́ fẹ́ jọ́sìn fún. Ohun tí ń dùn Ànábì Ibrahim nìyẹn. Ká ṣe dáadáa fáwọn òbí kì í ṣe inú súnà Ànábì wa Muhammad, kì í ṣe orí Ànábì wa Muhammad nìkan. Àwọn ànábì tó ṣíwájú, àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run sí wọn. Àwọn lámójú gbé tẹ̀yìn ẹ̀ lámójútó lónìí. Ó ti ń dùn Ànábì Ibrahim nìyẹn. Ó ń sọ fọlọ́run, ó ń sọ fún bàbá rẹ̀, bàbá mi, báwo ló ti jẹ́ ohun tó Ọlọ́run fún, ohun tó ń jọ́sìn fún yìí, kò gbọ́, kò rí, kò láǹfààní kan tó fẹ́ tí ọ́ dípò owó nírera kan tó lè gbé kò fún ọ. Ya abati, bàbá mi, inni akhafu an yamassaka adhabun mina Rahman fatakuna lishaitani waliya. Ah, ohun tí ń bà mí lẹ́rù tí mo fi ń sọ ohun tí mo ń sọ yìí, mo fi ń dààmú, mo fi ní okó nídìí àwọn ọjà yìí, torí ìyà Ọlọ́run ni o. Ọba ní kẹ́sì mọ́ lọ́lọ́run, ìyà Ọlọ́run ò wá rọrùn fún gbogbo agbọ́mọ́gbà o. Tí ń bà mí lẹ́rù nìyẹn bàbá mi. Kò gbọ́dọ̀ jẹ́ àtiwọ́ àti Ṣètánì pẹ́kípẹ́kí báyìí ni ẹ wà. Mo fẹ́ kó o wà pẹ́kípẹ́kí báyìí pẹ̀lú ọba adẹ́dàá ni, ọba láàánú. Bó o bá gbọ́, ìlú àti ṣètọ́nù wọléwọ̀de lẹ́ẹ̀padà jẹ́ o. Bó ṣe yẹ ẹ̀kọ́ mọ́ wà nìyẹn. Àìtí ìmọ̀nà bàbá yín, àìtí ìmọ̀nà yá yín, èèyàn ọmọ ìyá nínú ẹ̀sìn, ẹ jẹ́ kó jẹ́ ẹni ọmọ dùn yín jù. Tẹ́fì mọ̀ pé ìta ń sọ yìí kò tí ì yé yín. Bàbá mi, ìyá mi, ó kò nídìí ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta. Inú wọn náà ń lọ ṣọ́ọ̀ṣì, mùsùlùmí sì ni wọ́n, wọ́n ń gbé bòrí lọ. Bí wọ́n bá dẹnu ọ̀nà, wọ́n ń yọ̀ bòrí kò. Bàbá mi wà ń di jágbajàgba, ọmọ òsì lóhùn dé kóun fẹ́ sanwó Mẹ́kà fún bàbá, òun fẹ́ sanwó Mẹ́kà fún ìyá. Ìyá ò tí ì dọ́lọ́wọ́n ọba mọ̀, bàbá pápá ò tí ì dọ́lọ́wọ́n ọba mọ̀, Mẹ́kà kọ́ lọ́kàn nú ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ lọ́dọ̀ tí dáadáa tó kù nísìn, ẹ̀dá fáwọn òbí, ká gbá wọn lọ Mẹ́kà, ká kọ́lé fún wọn, ká ṣe ó dáa kó kọ́lé fún wọn, kódà ó dáa kó gbá wọn lọ Mẹ́kà náà. Àmọ́ ohun tó ṣíwájú ni pé jẹ́ kí wọ́n dá lọ́wọ́n ọba màmá, jẹ́ kí wọ́n mọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, jẹ́ kí wọ́n mẹ̀sìn lẹ́sìn. Bàbá ò mọ̀ rúkì, ìyá ò mọ ohun tó ń sọ tó bá rùkún. Yóò bá jọ ọ́ lójú, ó bá délé o béèrè lọ́wọ́ ìyá rẹ̀, àbí tó bá kò ní ìdí tẹlifíṣàn yìí lọ gbé mẹ́mẹ́, kí ni wọ́n máa ń sọ tí wọ́n bá sùjádà? Mẹ́mẹ́ ò kàn máa fọwọ́ lọ báyìí náà ni. Lọ bí pèpè gbágbà ìgbé àtáyá báwo ni àtàtà tótó ni àtáyá òun ò yanjú ti rún nìyẹn. Mọ ìwòye tó kù náà lọ bí súnà ṣe yé wọ tẹ̀sí yé ọ. Àwẹ̀ tí ìyá rẹ̀ dín, tí bàbá dín náà, àwọn oṣù Ramadan tọ̀hún yóò ti pè wọ́n jókòó, ó ti gbàmọ̀ràn báwo ni wọ́n ṣe sàwẹ̀ yẹn, kò tí ì rí yẹn ṣe. Súnà yé wọ ọ̀rọ̀ yẹn sì ó sì mọ́. Bàbá mọ̀ lówó kọ́ yan zàká, jẹ́ bàbá tiẹ̀ yan zàká nínú owó ẹ̀, jẹ́ ìyá rẹ̀ yàn án. Àbáwọn tó nídìí owó yìí ni ò sí láwùjọ. Ó rí nǹkan kan jẹ o. Lára ohun tá à ń wí, nígbà wo fẹ́ yọ rán ìyá lọ Mẹ́kà, ló ti ń sọ fún ìyá yìí pé ẹ gbọ́dọ̀ mọ́ṣẹ́ yín o, owó ẹ̀yìn yìí ní lọ́tọ̀. Kọ̀ọ̀nà tí ń gbowó ẹran tí ìyá fẹ́ pa lọ́hùn-ún fún ìyá, àbí bẹ́ẹ̀ kọ́, owó tí ò tó nǹkan kan, tí ò tó pẹran ní Hajj ló gbé fún ìyá. Àmọ́ owó ẹ̀yìn yẹn, oró tó tọ́ka sí ìyá lọ́wọ́ tí ìyá fi lọ jẹ yín. Ìtọ́jú ò ló ń jẹ fún ìyá, dáadáa wo ló ń jẹ fún ìyá rẹ̀ ń bẹ̀? Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, Anabi Isa alayhi salam, òun náà jẹ́ ká mọ̀ yìí pé ká ṣe dáadáa fáwọn òbí méjèèjì nínú iṣẹ́ tọ́lọ́run fi rán òun ni. Náà Anabi Isa náà ò ní bàbá, ó sà níyà. Wọ́n gbọ́ kí Ọlọ́run sọ látara Anabi Isa nígbà tí Mariam gbé sẹ́yìn, tí ìyanu dé, láwùjọ wọn. Mariam gbọ́dọ̀ rọ́mọ àwọn bàbá rẹ̀ ní ìlú yìí pò kí ìkọ́ o, ìyá rẹ̀ sì jẹlẹ́ bàjẹ́. Mariam sọ bí tó ti rọ́mọ fún wa. Mariam ń lọ́wọ́ tí ń jẹ báyìí fún Isa, ọmọ òpó ńlò. Anabi Isa sì sọ̀rọ̀, kí ló wí? Ó ní inni Abdullah, ẹrú Ọlọ́run ni mi, àtàní alkitab, Ọlọ́run sì fún mi ní tírà yẹn Injil, waja'alani nabiyya, òjíṣẹ́ ni mo fẹ́ jẹ́, waja'alani mubarakan haythuma kunt aynama kunt, náà waja'alani mubarakan aynama kunt, mo sì jẹ́ ẹni tó ti lálùbáríkà níbikíbi tí mo wà, lálùbáríkà Ọlọ́run máa wà pẹ̀lú mi. Wa awsani bis salati wa zaka, inú wa sí àtọ́lọ́hún ṣe fún mi, n gbọ́dọ̀ mọ̀mọ́ kírun. Alukurani nìyẹn, bí olùṣèjọ́ ọ̀rọ̀ yẹn fẹ́yìn lójú ọ̀rọ̀ yẹn fáwọn náà, àmọ́ ọ̀rọ̀ tiwọn kò ní kọ́nijọ́ ẹ̀. Lára àwọn tọ́lọ́hún ṣe lọ́rọ̀ yẹn fún mi, irun, kí sì máa yan zaka lópin ìgbà tí mo bá ti wà láyé. Ànábì Isa ò dúró ń bẹ̀. Kí ló wí kẹ́yìn? Ó ní kí ló wí fi tẹ̀lé ẹ̀? Ó ní wà barram bi walidati, Ọlọ́run sì pa mí láṣẹ pé kí n ṣe dáadáa pẹ̀lú ìyá mi. Walam yaj'alni jabbaran shaqiyya, Ọlọ́run ò ṣe mí ní onímọ́tómọ́tó, kò sì ṣe mí lé lórí ibú. Ọmọ ìyá, bó o bá ṣe dáadáa fáwọn òbí rẹ méjèèjì, onímọ́tómọ́tó ni ọ́, olórí ibú ni ọ́. Gbogbo ohun tó Ọlọ́run wí látòrí ahọ́n Ànábì Ìsá ìkẹyìn tó ní wà barran bi walidati, ìsì gbọ́dọ̀ mọ́ ṣe dáadáa, Ọlọ́run ṣe mí lẹ́ni tí ọmọ ṣe dáadáa fún ìyá mi. Walam yaj'alni jabbaran shaqiyya, Ọlọ́run ò ṣe mí lẹ́ni tí ń gara, bẹ́ẹ̀ ni kò sì ṣe mí lólórí ibú. Ọlọ́run ṣe mí àtẹ̀yìn lólórí ibú o. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa fáwọn òbí méjèèjì, yàtọ̀ sí ẹ fẹ́ fún wọn jẹ, ẹ fẹ́ fún wọn mu, ẹ fẹ́ fà wọn mọ́ra, ẹ má lé wọn jìnnà, ẹ má fàjà lé wọn, ẹ má fìyàwó lé wọn, ẹ má sọ wọn lórúkọ tí ò jẹ́ orúkọ tí ò dáa, àwọn ṣe ṣíọ̀ sí wọn. Yàtọ̀ sí yẹn, ẹ jẹ́ kí wọ́n dá Ọlọ́run ọba mọ̀, ẹ jẹ́ kí wọ́n dá Ànábì wa Muhammad mọ̀, ẹ sì jẹ́ kí wọ́n mọ ẹ̀sìn Islam bó ṣe tó àti bó ti yẹ. Bẹ́ẹ̀ bá ti ṣe, ẹ tí ì rí dáadáa ṣe fún wọn. Ó ti yé wọ nínú súnà yìí pé bóbìnrin bá fẹ́ kírun, ó gbọ́dọ̀ bo gbogbo ara wọn. Bí ìyá rẹ̀ bá fẹ́ kírun, ìyá lè rin gbogbo inú ilẹ̀ yìí, gbogbo inú Kútọ́nù yìí, kókò lápapá rìn lọ ètò àrùjì lọ́hùn, kó máa rìn káàkiri. Nígbà tó bá kàn lọ́dọ̀ ìyá Latifu, tó bá kó mbẹ̀ ọ̀dọ̀ ìyá Fáwúsá, kì í ṣèyàn bẹ́ẹ̀, ó yẹ kí n lọ kí. Tó bá délé lálẹ́, kò lè dúró kírun, àmọ́ ó lè rin gbogbo òlú yìí, yóò jókòó fi máa kírun. Ìjókòó yẹn náà bá ti gbé bòrí jakurujakù náà sórí báyìí, ó ń kírun lọ nìyẹn. Ó di fẹsẹ̀ ńlẹ̀, ó di fapá ńlẹ̀, ó di fọrùn náà ńlẹ̀, ó sì ń kírun. Bó bá ti yé wọ, ó gbọ́dọ̀ má jẹ́ kó yé ọ. Bó o bá ń ṣe dáadáa yìí, máa rò wípé dáadáa yìí ń lọ lásán o. Kò lọ lásán, dáadáa yìí ò lọ lásán. Mọ̀ fúnra rẹ kẹnu jihad ló wà, gẹ́gẹ́ bí o ti gbọ́ nínú asọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdìsẹ́lẹ̀ kejì, gẹ́gẹ́ bí àkókò, àdìsí Abu Hurairah ló gba àdìsí wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan náà. Níjọ́ kan ànábì wò sùn, ànábì ní rọgùnmá anf, ó burú fẹ́nitọ̀ ń o, ègbé ni fẹ́nitọ̀ ń o, ìyà ni fẹ́nitọ̀ ń o, àdánù ni farabí o. Ànábì ó tún yanu, ó tún ní thumma rọgùnmá anf. Àdílẹ́yìn náà, ègbé, ìdààmú, orí ibú. Ànábì tún yanu lẹ́kẹ̀ẹ́ta, gbólóhùn kan náà lànábì tó sọ. Ah, bó bá dàbẹ́ àwọn sàábẹ̀ yìí dákẹ́. Wọ́n béèrè pé man ya Rasulullah, ẹnìkan bá dáhùn wọn pé talẹ̀ nítọ̀ ń wí fún wa rẹ̀ òjíṣẹ́ Ọlọ́run? Qal, Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam ló bá sọ báyìí pé man adraka abawayhi indal kibar ahadahuma aw kilayhima walam yadkhulil janna. Sallallahu alayhi wa sallam. Anabi ní ẹni tí mo ló burú fún yìí, ẹni tí mo ní egbé jẹ́ tiẹ̀ yìí, ẹni tí mo ní ó pàdánù yìí, ẹni tí mo ní tiẹ̀ bàjẹ́ yìí, wọn lẹ́ni tó ṣe pé ó bá àwọn òbí rẹ̀ méjèèjì láyé, àbí ọ̀kan nínú wọn, kò á wà lìjánà. Ọlọ́run má ṣe tèmi bẹ́ẹ̀. Ìyá rẹ àti bàbá rẹ tó kù láyé, oríire ní jẹ́ fún ọ, ọ̀nà àlìjánà rẹ ló wà pẹ̀lú rẹ. Bó o bá ti bá níbi tí sọ yìí, mo kí ọ kú oríire. Bó o bá yẹ tó o tọ́jú wọn, tí ẹ bá rántí rẹ tó jẹ́ kó ni wọ́n ń sun, tó o mọ irú ọ̀rọ̀ tó yẹ kó o sọ fún wọn. Wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n jẹ́ mùsùlùmí, o ò gbọ́dọ̀ má tọ́jú wọn. Kí ni mo wí? Wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n jẹ́ mùsùlùmí, o ò gbọ́dọ̀ má làmójútó wọn, o ò gbọ́dọ̀ má tẹríba fún wọn. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ilẹ̀kùn àlùjánnà lẹ́yìn tẹ́ lóbi méjèèjì láyé dòní, ó kí n kú oríire, ilẹ̀kùn àlùjánnà tí ti wà ṣíṣí kalẹ̀. Ntọ́rọ́nà àti àlùjánnà yìí ó ti rọrùn. Àmọ́ jẹ́ oyé yín, ẹ jẹ́ oyé yín, kò sínú dáadáa tó o fẹ́ ṣe fún ìyá kí o wá gbé kó o lọ́dọ̀ bàbá rẹ, kó o sọ́dọ̀ bàbá tí ẹlẹ́ni tí ó mọ̀ lọ́rọ̀ àwọn yóò jẹ lérí ìta. Òdìgbé àti ẹ lọ lóyìnbó, bàbá sì wá ní India káàkiri, ó ti dáadáa, òyìn kọ́ làwọn yìí o. Nítorí ìyàwó tiẹ̀ ní ìnira ló fẹ́ fi kan bàbá yẹn, ìyẹn jọ kan. Ẹlẹ́kejì, kò sínú dáadáa tó fẹ́ ṣe fóbi ìpè kó ajẹ́ gbogbo ohun táwọn òbí náà bá ti fẹ́, ó dá o kò dá o, gbogbo ẹ̀ ló fẹ́ máa ṣe fún wọn. Ìyẹn kọ́ ni Kùránì ń wí o, nítorí pé Kùránì fàlà sí ṣe dáadáa fún wọn, tọ́jú wọn, fún wọn lọ́kàn balẹ̀ táwọn wí yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ fi ẹ́ fi kọ́ lọ lọ́hùn, mọ́ tẹ̀lé wọn níbẹ̀. Ọmọ mi, jẹ́ ká lọ, àgbọ́dọ̀ tẹ̀lé aláyẹ̀wò yín, mọ́ tẹ̀lé wọn. Fi gbólóhùn tó dáa fi sọ fún wọn. Máa jẹ́ pé ńgbà tí wọ́n ti fà ọ́ lọ sídìí ẹbọ àbí sídìí ẹbàjẹ́, ó wà dáadáa tó fẹ́ ṣe fún wọn dúró, ò gbọ́dọ̀ dá dúró. Wọ́n máa ṣe dáadáa pẹ̀lú wọn, ọmọ mọ́ tẹ̀lé wọn sídìí ohun tí ó jẹ́ kó ṣe Ọlọ́run. Ìyẹn ẹ jẹ́ kí ìyẹn náà yé yín dáadáa. Lára dáadáa tẹ̀yìn tètè ṣe fáwọn òbí ni pé tóbi bá dàgbà sọ́dọ̀ yín, ẹ máa gbà wọ́n níyànjú kí wọ́n máa sàsọ́lẹ̀ tó dáa. Bàtí ìyá fẹ́ kú àbí bàbá mi fẹ́ kú, yóò sàsọ́lẹ̀ tí ò dáa kalẹ̀ fọmọ. Wọ́n ọmọ tó wà bẹ̀ dandan ni fún ọ kó o yí padà lórí ahọ́n ẹ̀. Bàbá, mo gbọ́ ohun tẹ́ ẹ sọ, àbúrò yín ṣẹ̀ yín lóòótọ́, àmọ́ ohun tẹ́ ẹ sọ yìí pé ká má ba ṣe, ká má dọ́dọ̀ ẹ̀ tó, ẹ yá fi ẹ̀fọ́ lọ́hùn. Bó o bá sọ bẹ́ẹ̀ fún bàbá rẹ̀, bàbá rẹ̀, ọmọ mi ó ṣeun, mo ti gbọ́. Torí bàbá mi lè sọ bẹ́ẹ̀ fún ọ pé má dọ́dọ̀ àbúrò mi, má yà sísá kàní ẹ̀. Ìyẹn kọ́ ló fẹ́ tẹ̀lé. Àbí ìyá tó rà tí mo bá ti kú, wọ́n lẹ̀ gbọ́n àwọn àgbà, aṣọ funfun ni kò rà, Ìjọ tó bá ń sinmi gbogbo inú aṣọ inú burúkẹ́tì funfun ní kó ní kí gbogbo yín wà. Tó bá dijọ́ 3, màlúù ní kẹ́ ẹ pa. Tó bá dijọ́ 8, ìrẹsì ní kẹ́ ẹ sè. Àyítẹ̀lé wàsíyà yẹn o. Èyí tí ò bá dà, tóbi bá sọ̀kalẹ̀ kó tó kú, wọ́n tó bá wà ń bẹ̀ nínú dáadọ́ tó fẹ́ ṣe fún wọn ni pé yí padà lórí ahọ́n wọn, jẹ́ kí wọ́n sọ èyí tó dáa inú dáadáa kan ní fẹ́ ṣe. Nítorí tí wọ́n bá sọ èyí tó dáa yẹn, tí wọ́n bá fi gbé bẹ́ẹ̀ lọ bọ́lọ́hún, orí dáadáa ṣe fún wọn nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ó dàbí arí ni arí kọ́ o. Nkẹyìn tọ́lọ́hún ní ẹjọ́ sì fún mi, táwọn òbí lọ́hún fi pẹ̀lú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Èyí tá a mú wá nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad nínú tíra Sahih Imam Muslim yìí, méjì yìí náà nìkan kọ́ ní sọ̀rọ̀ nípa mímọ̀ ṣe dáadáa fáwọn òbí inú tíra yìí. Ó pọ̀ bẹ́ẹ̀ lọ jábúrátá. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ rínú àwọn tíra àdìsí míì Imam Bukhari bẹ́ẹ̀ ní jábúrátá àti nínú àwọn tíra Sunan láwọn ìmáàmù míì tí wọ́n kó àdìsí Ànábì wa Muhammad jọ. Tí Imam Muslim ni à ń sọ fúnra wa lónìí. Ohun tó ṣe pàtàkì fẹ́mi àtìrẹ níbẹ̀ ni pé ká mọ̀ pé mímọ̀ ṣe dáadáa fáwọn òbí ẹ̀sìn ni, mímọ̀ ṣe dáadáa fáwọn òbí jihadu ni, èyí tó dáa ju gbogbo dáadáa lọ ní pé kó jẹ́ kẹ́sìn òye wọn. Ọlọ́run tó ní ewa tó láwọn òbí náà, láwọn tí wọ́n kù láyé inú wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n gbẹ̀yìn wọn sí, Ọlọ́run jẹ́ ká gbẹ̀yìn wọn sí dáadáa. Ọlọ́run kó tẹ́sìn wọn, kó tẹ́sìn wa ṣe, kó ṣe wá láàrin dùnú ọmọ fún wọn, kó ṣe wọn lọ́mọ oríire ayé, oríire àlìkìyámọ̀ fún wọn. Ọlọ́run a bẹ̀ ọ́, èyí tá a wí, Ọlọ́run má ṣe ní àwímọ́ fún wa tó àtọrọ bẹ́ẹ̀ náà, ìsì máa ń já àwímọ́. Ọlọ́run foríjì wá kíkú náà tó dé o, abẹ́ ẹni Ọlọ́run. Àwọn kan ni wọ́n ń ṣe wàhálà, wọ́n ń ná owó tabutabu nítorí kọ́rọ̀ ànábì lè yé yín, kí súnà ànábì lè yé yín, kẹ́ lè mọ òdodo tí ń bẹ nínú Àlùkùránì, kẹ́ lè ráyè lò nírọ̀rùn. Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì bá yé èèyàn kò ní dààmú láyé, yóò sì máa fìdùnnú Ọlọ́run fi lo ayé, yóò sì fìdùnnú Ọlọ́run fi kó láyé, yóò sì bá rí ìdùnnú Ọlọ́run níjọ́ ẹ̀san. Ìyẹn làwọn èèyàn yìí rò, wọ́n fi ná owó tí ì ṣe díẹ̀ tí Sunna TV Yorùbá ní fi ń jẹ́ Sunna TV Yorùbá. Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san dáadáa. Gbogbo àgbẹ́kẹ̀lé wọn, Ọlọ́run má jẹ́ ó já sásán. Haji Abdulrazak, Haji Musa, Haji Akọ àti gbogbo yín àtọ́bìnrin inú yín lẹ́yìn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, àtọ̀rọ̀ fún yín. Ọlọ́run má jẹ́ kọ́lá yín ó bàjẹ́. Ọlọ́run kó bá wa dúró tì yín, kó dáàbò bò yín, kó ṣẹ̀sìn Ìsìláàmù náà láṣẹ kú fẹ́yìn náà bó ṣe ṣe fáwọn bàbá. Àfàkókò yìí fi tọrọ gbogbo ohun tí ń jẹ́ bànújẹ́ ní ọ̀rọ̀ yín, Ọlọ́run kó padà sọ́dà rẹ̀ fún yín. Ilé iṣẹ́ yìí kó máa dàgbà sókè, kó máa dàgbà sókè là ń fẹ́. Ọlọ́run má ṣàìṣe bẹ́ẹ̀. Àwọn ẹnìkan ni wọ́n wà lẹ́yìn máṣíìnì yìí tẹ́ fi ń wò wá, àwọn tẹkinísíyẹn wa, Ọlọ́run kó bá wa san àwọn náà lẹ́san dáadáa. Ọlọ́run kó dúró táwọn náà, wàhálà táwọn náà ń ṣe kò easy tí wọ́n fi ń ṣiṣẹ́ yìí. Wọ́n lè máa wo ń tiẹ̀ nítorí ẹ̀dálẹ̀dá wọn nígbà tí wọ́n sà ń gbowó, kò rọrùn bí wọ́n bá ṣe dáadáa, ò ní máa rí wọn báyìí. Àwọn náà ń fẹ́ kó dáa jù báyìí lọ, Ọlọ́run kó jẹ́ kí tiwọn náà ó dáa jù báyìí lọ. Atọ́rọ fún alábòjútó wa àgbà Dr. wa Abdulrahim Shitu Thani tó, Ọlọ́run ó ti ń dáa fún bàbá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn. Ọlọ́run kó bá alábòjútó wọn, kó bá gbé wọn lékè àwọn ìṣòro, kó fẹsẹ̀ wọn nílẹ̀ jù báyìí lọ, kó sọ̀bànújẹ́ tiwọn náà dayọ̀. Gbogbo yẹn tí ń tò títí ń tò yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́. Atọ́rọ fáwọn ìjọba wa nínú ìlú yìí, Ọlọ́run kọ́ wọn máa ṣe, má jẹ́ lu wa Benin ó dàrú. Benin ò bá dàrú, gbogbo àwọn olùtókù náà tí wàhálà wà, Ọlọ́run bá fi tútù síbẹ̀. Àwọn tí ń darí wa, àánú aráàlú, Ọlọ́run kò fi sí wọn lọ́kàn. Islam, Ọlọ́run má jẹ́ oní wàhálà ní ìlú yìí láéláé. Àwọn ẹnìkan ni wọ́n já síwájú àwa mùsùlùmí nínú ìlú yìí, àwọn yìí bẹ́ẹ̀ wa, Ọlọ́run kó káwọn náà máa ṣe. Atọ́rọ fáwọn àfa wa táwọn tí wọ́n káwọn náà ń kéwú, láwọn tí wọ́n kò láyé nu wọn, Ọlọ́run jáwọ́jàgbá náà wọn, má jẹ́ fi kán fi kẹ́yìn ayé wọn. Àwọn tí wọ́n ti lọ, abẹ́ ẹnu Ọlọ́run ṣàlìjánà lábọ̀ wọn. Gbogbo àyè kọ̀ọ̀kan tí ń mójú tẹ́sì nínú ìlú yìí, má jẹ́ káwọn àyè yóò bàjẹ́. Ọlọ́run àjẹkọ̀ọ́ sọ Ọlọ́run. Atọ́rọ fún àwọn òkú wa lápapọ̀, Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn. Ọlọ́run yóò pẹ́ yóò yá tí wọn náà wà yá ńjọ́ kan. Ọlọ́run fún wa níṣẹ́ rí ṣe gbólóhùn la ilaha illallah, Ọlọ́run fi kẹ́ wa nígbà tí ikú yóò bá yá. Àwọn òbí náà láwọn tí wọ́n kù láyé inú wa, Ọlọ́run àpadà sí ibú má jẹ́ kí wọ́n mọ̀. Àwọn tí ò sì sí lórí ọ̀nà tó tọ́, Ọlọ́run bá fi hàn sórí ọ̀nà tó tọ́. Tó àwọn náà ti ń bímọ, Ọlọ́run kó ṣàwọn ọmọ wa láláàánú wa, kó ṣàwọn ọmọ wa lẹ́ni tí ó tọ́jú wa, kó jẹ́ káwọn náà lálùbáríkà kó ju ti tiwa lọ. Rabbana atina fid dunya hasana وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله.